Ṣe kókó kí Aláàfin tuntun mọ pàtàkì ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ó ti lé ní ọdún kan báyìí tí Aláàfin Ọ̀yọ́, Ikú Bàbá Yèyé, Ọba Lámìdí Adéyẹmí kẹta wàjà. Ọ̀pọ̀ èèyàn ló sì ti sọ nígbà náà pé kò ní pẹ́ rárá tí ọba tuntun yóò fi jẹ lóde Ọ̀yọ́ nítorí pàtàkì ipò Aláàfin nílẹ̀ Yorùbá. Ní báyìí, ìpè tí wá jáde sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, pé kó tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ẹni tó máa jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun. Àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe kan, Ìṣẹ̀ṣe Welfare Association, ní ẹni tó ní ìmọ̀ tí yóò sì tún buyì fún ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá àti òkè òkun ni kí wọ́n yàn sí ipò náà. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn nílùú Ìbàdàn, ẹgbẹ́ náà ní ó ṣe kókó kí Aláàfin tuntun náà jẹ́ àwòkọ́ṣe fún ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí Aláàfin tó wàjà. Olórí ẹgbẹ́ náà, Adérẹ̀mí Ifáòlépin, àti akọ̀wé ẹgbẹ́, Ifágbénú Ọlápópóọlá, ní ó ṣe kókó kí gómìnà Ṣèyí Mákindé àti afọbajẹ jára mọ́ yíyan Aláàfin tuntun nítorí pé ipò tó ṣe pàtàkì sí ilẹ̀ Yorùbá ní ipò ọba náà. Wọ́n rọ gómìnà Ṣèyí Mákindé tí yóò gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun láti rí dájú pé èèyàn tí yóò ṣe ìlọsíwájú àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá ní kí wọ́n gbé adé ọba fún. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.